Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2026. Àkòrí: Ìyàsọ́tọ̀ ìkẹyìn. Ìwé orin, orin 219. Gbà tí ìpè Olúwa bá dún, táyé yóò sì fò lọ. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí náà, gẹ́gẹ́ bí a ti kó èpò jọ, tí a sì fi iná sun wọ́n, bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé. Ìwé ìhìnrere Mátíù orí 13 ẹsẹ̀ 40. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Mátíù orí 13 ẹsẹ̀ 36 dé ẹsẹ̀ 43. Nígbà náà ni Jésù rán ìjọ ènìyàn lọ, ó sì wọ ilé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ wá wípé, sọ ìdí òwe èpò tí oko fún wa. Ó dáhùn ó sì wí fún wọn pé, ọmọ ènìyàn ni ẹni tí ń fúnrúgbìn rere. Oko ni ayé, irúgbìn rere ni àwọn ọmọ ìjọba, èpò sì ni àwọn ọmọ ènìyàn búburú nì. Ọ̀tá tí ó fún wọn ní èṣù, ìgbẹ̀yìn ayé ni ìkórè, àwọn áńgẹ́lì sì ni àwọn olùkórè. Nítorí náà, gẹ́gẹ́ bí a ti kó èpò jọ, tí a sì fi iná sun wọ́n, bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé. Ọmọ ènìyàn yóò rán àwọn áńgẹ́lì rẹ̀, wọ́n ó sì kó gbogbo ohun tí ó múni kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò, àti àwọn tí ó ń dẹ́ṣẹ̀, yóò sì sọ wọ́n sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún òun ìpayínkeke yóò gbé wà. Nígbà náà ni àwọn olódodo yóò máa ràn bí òòrùn ní ìjọba Bàbá wọn. Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́. Ẹ̀kọ́. Jésù ṣàlàyé fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé òwe àlìkámà àti èpò kìí ṣe ìtàn nípa iṣẹ́ àgbẹ̀ nìkan, ṣùgbọ́n àwòrán ayé àti ìdájọ́ tí ń bọ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé àlìkámà àti èpò lè farahàn papọ̀ fún ìgbà kan, ọjọ́ ìyàsọ́tọ̀ ń bọ̀ nígbà tí olúkúlùkù yóò gba èrè tí ó tọ́ sí i. Ẹ̀kọ́ yìí rán wa létí pé Ọlọ́run ríran ju ẹ̀dá lọ. Àwọn ènìyàn lè tan àwọn ẹlòmíràn jẹ, kí wọ́n fi ipò wọn tó dájú pamọ́, tàbí kí wọ́n farahàn bí olódodo níwájú ènìyàn. Ṣùgbọ́n kò sí ohun tí ó farapamọ́ sí Ọlọ́run. Ó mọ ohun tí í ṣe tirẹ̀ nítòótọ́ àti àwọn tí ó dàbí ẹni pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní òde nìkan. Nínú ayé níbi tí rere àti búburú sábà máa ń wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́, àwọn onígbàgbọ́ lè máa ṣe kàyéfì nígbà míì ìdí tí ìwà ibi fi dàbí èyí tí a kò ṣàkóso. Ṣùgbọ́n Jésù sọ kedere pé ìkórè ìkẹyìn yóò wá. Ìdájọ́ Ọlọ́run lè dàbí ẹni pé ó pẹ́, ṣùgbọ́n dájúdájú yóò dé ní àkókò tí a yàn kalẹ̀. Fún àwọn olódodo, èyí jẹ́ ìhìnrere àti ìṣírí. Àwọn tí ó dúró ṣinṣin sí Ọlọ́run yóò tàn nínú ìjọba rẹ̀. Gbogbo iṣẹ́ ìgbọràn, ẹbọ àti ìṣòtítọ́ ni a ó san fún un. Ṣùgbọ́n ó tún jẹ́ ìpè fún ìwádìí ara ẹni. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì kì í ṣe nípa ìrísí òde tàbí ìgbòkègbodò ìsìn lásán. Ó jẹ́ nípa jíjẹ́ ti Kristi ní tòótọ́. Ìdí nìyí tí a fi gbọ́dọ̀ ṣọ́ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run kí a sì gbé ní ọjọ́ kọ̀ọ̀kan pẹ̀lú ìrètí ayérayé. Àkókò láti tẹ̀lé Ọlọ́run ní tòótọ́ ní báyìí, nígbà tí oore ọ̀fẹ́ ṣì wà. Ẹ̀kọ́ àmúrelé. Ọjọ́ kan ń bọ̀ tí Ọlọ́run yóò ya àwọn olódodo sọ́tọ̀ kúrò lára àwọn ènìyàn búburú. Àdúrà. Bàbá, ràn mí lọ́wọ́ láti gbé ní òtítọ́ àti ní òtítọ́ níwájú rẹ. Jẹ́ kí n fìdí múlẹ̀ nínú òtítọ́ kí o sì múra mi sílẹ̀ fún ìjọba ayérayé rẹ ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé orin Dáfídì orí 195, orí 97 àti orí 99. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.